Ah, ẹ̀yin ìjọba, ẹ jọ, ṣé bí àwọn Fúlàní ṣe ń pa wá, tán pa wá lọ́tún, tán pa wá lọ́sì, sẹ́nu wọn, sẹ́nu ẹ̀yin ìjọba yìí dùn sí ni? Because ẹ rí kankan ṣe sí. Ẹ wo adúrú èèyàn tí àwọn Fúlàní yìí pa ní Ìlọrin. Ẹ wo adúrú èèyàn, ẹ wo adúrú ẹ̀mí tán fi ṣòfò ní ìlú Ìlọrin. Ẹ̀yin ìjọba yìí, ẹ rí kankan ṣe sí. Ìyẹn governor Kwara State kò rí nǹkan kan ṣe sí adúrú èèyàn táwọn Fúlàní gbẹ̀mí, tán gbẹ̀mí lẹ́nu wọn. Wọn ò rí nǹkan kan ṣe sí. Wọ́n dẹ̀ ń wò wá níran, wọ́n dẹ̀ ń wò wọ́n níran ní Kwara State. Ẹ wo báwọn Fúlàní ṣe ń pa ọmọdé, bọ́n ṣe ń pàgbà, ẹ dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ìyẹn náà, ìjọba wa, Tinubu yẹn, president, kódà kókó bá wọn nǹkan ṣe sọ̀rọ̀ àwọn Fúlàní yìí. À ń pọ̀rọ̀ yìí, ó ń lo, à ń pọ̀rọ̀ yìí láró, ó ń lómi nínú àbádọ́ tí máa ń pòwe. Ẹ wo bí ṣé báwọn Fúlàní ṣe ń pa wá yìí. Ẹ wo àwọn sójà, àwọn ọlọ́pàá, wọn ò rí nǹkan kan ṣe sí because ọdọ̀ wà látàwọ̀ àwọn ìjọba láti kan fèsì àwọn Fúlàní, because tọ́jà bá wá, ó yẹ kán lè fèsì àwọn Fúlàní. Ẹ wo irinṣẹ́ táwọn Fúlàní yìí ń lò. Ẹ jọ, ibo náà ti ń rí? Ta ló ń produce ẹ̀ fáwọn Fúlàní? Ta ló ń kó irinṣẹ́ ẹ̀ fáwọn Fúlàní? Ta ló ń kó àwọn ìbọn armour tank fáwọn Fúlàní tí ó bá ń sáwọn ìjọba ló wà nídìí ẹ̀? Because tí ó bá sí ìjọba nídìí ẹ̀, báwo náà sì máa látàwọn Fúlàní dẹ̀ ń pọ̀ ọmọdé tán pàgbà, tí ìjọba, tí government, tí wọn ò rí kankan ṣe sí? Ẹ wo fídíò tí Yorùbáwùyí sọ̀rọ̀ lé lórí, ẹ gbọ́ nǹkan tí ó sọ nínú ẹ̀.
A ṣì wà lórí matter yẹn, lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ. A ṣì wà lórí matter yẹn o. Yorùbáwùyí lórúkọ mi. Governor Abdulrasaki Abdulramoni, orí matter yẹn la ṣì wà. We still dey on the matter, on that top of the matter na him we still dey. Kí wọ́n yéé pa wá lókè Ọdẹ o. Mi ò mọ ìlú mi o, ṣùgbọ́n lókè Ọdẹ, èmi ò ní gbà kí wọ́n máa pa ìran tèmi sẹ́ẹ̀. Governor Abdulrasaki Abdulramoni, ẹ̀ ń gbowó allocation now. Ṣé ẹ gba security allocation ni? Governor Abdulrasaki Abdulramoni of Kwara State, ṣé o gba allocation ni? Ṣé o gba security allocation ni? Káwọn Fúlàní ajínigbé apani kọ́ máa wọ Òkè Ọdẹ, kọ́ máa commit genocide, kò sí ní tó jọ o nílùú Òkè Ọdẹ. Kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jọ, ìkíní kan tó jọ ò sí. You must stand up. Okó kan lèèyàn máa ń dó tí ò kí ń dó mí mọ̀. Tó kí ọdẹ yẹn, wọ́n máa fi ṣe àwa mọ́ ní ìlú Ìgbómìnà. Governor Abdulrasaki Abdulrahman, mi ò ní fi ẹ́ lẹ̀ o. Ògún gbọ́, Ògún ni mo fi búra fún ẹ, mi ò ní fi ẹ́ sílẹ̀. Governor Abdulrasaki Abdulrahman, tí mo bá tún délé, màá tún ṣe show fún ẹ. Mi ò ní fi ẹ́ lẹ̀ o. Ah, mi ò ní fi ẹ́ sílẹ̀. Wo, you go explain tire, you go explain tire. Wo gbogbo òkú tó sùn, wá dúró òkú tó sùn ní Òkè Ọdẹ ní àná. Ah, Governor Abdulrasaki Abdulrahmanu, ó ti nù, ó ti fa wèrè lọ́yàn, omi ọyàn wèrè ti ń lé ẹ káàkiri. Ó ní sùn, ọkàn ẹ ò ní balẹ̀, ọkàn ẹ ò ní balẹ̀. Governor Abdulrasaki Abdulrahmani, ó ní sùn, ọkàn ẹ ò ní lélẹ̀, ọkàn ẹ ò ní balẹ̀. Wá dúró ẹ̀mí tó bọ́, wá dúró ẹ̀mí tó bọ́ ní Òkè Ọdẹ ní àná. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń pè mí, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé Yorùbáwùyí, ní sùúrù fáwọn people yìí o, wọ́n burú o, wọ́n ṣe gbá o, wọ́n ṣàwo, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ṣé gbogbo wa máa dákẹ́ ni? Tí àwọn Balógun Oyèrìndé, àwọn Balógun Ìbíkúnlé, àwọn balógun balógun tí wọ́n ti lọ, tí wọ́n bá dákẹ́ nígbà ogun Fúlàní, àwọn Balógun Ọdẹ́rìn lọ, tí wọ́n bá dákẹ́ nígbà ogun Fúlàní, èmi àti yín lè má wá sáyé. It's better to die on your foot as a soldier than to die on your knees as a coward. It's better to die as a soldier on your feet than to die as a coward on your knees. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé. Thank you for the love. I know you love me. Many calls.
From friends, from family, even from SM àtàjọ lọ sí school. People were calling me, "Ah, Yorùbáwùyí, please, oh, hey, these people are wicked, yo." If àwọn Balógun Ọdẹ́rìnlọ said they are wicked then. Nígbà yẹn, ṣé kò síjọba ni? Àwọn kan náà tó jẹ́ olórí. Nàìjíríà lè má ti exist nígbà yẹn. Àwọn people ti fẹ́ pa wá tipẹ́. Wọ́n ti fẹ́ erase wa, wọ́n ti fẹ́ yọ wá kúrò ní map ayé. Wọ́n ti fẹ́ eradicate ìran Yorùbá tipẹ́. Àwọn bàbá wa kan ni wọ́n dìde. Àdúrà ní ìwúre ní ká máa fi ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ kí n jíṣẹ́ tó rí ràn mí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. I know you love me. But can we keep quiet for how long do you want us to keep quiet? For how long? For how long la máa keep quiet? Hey, wọ́n máa pẹ́ eléyìí o. Ah, tó bá sọ̀rọ̀, wọ́n máa pẹ́ o. Many will still rise up. Many will stand up. Ìgbà náà pa wọn kì í pa gbogbo ẹni tẹ́ bá dúró sí, tẹ́ bá ti ń ṣe meeting pé máa pa mí, ẹ máa kú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ògún gbọ́. Àwọn alálẹ̀lẹ̀ Yorùbá ń gbọ́. Èmi ò ní oògùn tí àwọn Balógun Ọdẹ́rìnlọ ní nígbà yẹn tí wọ́n fi jà fún ilẹ̀ Yorùbá. Mi ò ní, ṣùgbọ́n mo ní ẹnu, mo dẹ̀ ní internet, mo ní data, free data ni mo lò. So máa fi ẹnu mi ja ogun fún ilẹ̀ Yorùbá. Orúkọ mi máa wà nínú ìwé ìtàn. Pẹ̀tà wà ní Nàìjíríà, hey, hey, ọmọ àpẹ́ o. Ní bíbí yìí, àwọn èèyàn ń lọ sign pé táwọn bá tó bá pé nǹkan kan ṣe àwọn èèyàn, wàá pàdé ẹlòmíì, wàá kí good morning, á ní good morning, kíní kan kíní kan. Tó bá máa sọ̀rọ̀ lọ́wọ́, á máa sọ fún ẹ pé the next 6 months ò ní rí òun mọ́ because òun máa kú. Tó bá bí á ní wọ́n ti sọ fún un lọ́sítà pé nǹkan báyìí ló ń ṣe òun, the next 6 months ó máa kú. So ibi bí wọ́n jẹ́ kó yọ pé ikú ò jẹ́ anything. We are just like electronics. It can expire any day. Television yàrá ẹ̀ lè bàjẹ́, rédíò yàrá ẹ̀ lè bàjẹ́ at any time, and nothing will happen to it. Ọmọ àtúnṣe àwọn àtúnṣe tó bá yà ò ní rí túnṣe mọ́, ó máa condemn. Ibi tá a wà yìí, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé tó bá ti condemn, ó condemn nìyẹn. Condemn ayọ̀ ló máa padà rà ẹ́ gbẹ̀yìn. Àwọn èèyàn ti lọ sí hospital, wọ́n ti lọ donate kidney wọn láì tí kú. Pé táwọn bá ti lọ o, tó bá ti kú bí ìṣẹ́jú mélòó kan o, ẹni tó bá kú tó sì lè survive, ẹ yọ ogun tó bá ń ṣiṣẹ́, wọ́n ti ń yọ ojú kalẹ̀. Àwọn èèyàn ti lọ donate ojú, donate etí. Tó bá sì ń ṣiṣẹ́ lára àwọn, ẹ yọ fáwọn tó bá sì máa survive. I know you love me. I know you care about me. I know you care for me. That is why you guys are telling me, hey, rọra o, hey. Yes, I know. I know. But for how long? For how long la máa dákẹ́? Ẹ wo iye ẹ̀mí tó bọ́ lókè ọdẹ. This governor Abdulramonu Abudu tó ti nù dànù. Abdulramonu, Governor Abdulramonu, wọ́n tó ti nù. Wọ́n ti nù sínú ayé. This governor Abdulramonu Abdulrasaki, he went to Babanla few weeks ago. Ó lọ bá àwọn baba ńlá pé, "Baba ńlá o, ẹ ní sùúrù o, but what will be okay o," kíní kan kíní kan. Then in the next few weeks, wọ́n tún ti wọ òkè ọdẹ, wọ́n tún ti pa wọ́n. And he's now saying trash on news yesterday, on newspaper yesterday. Mo ń bọ̀, tí máa délé, wọ́n tún ṣe show fún ẹ. Abdulrahman Abdulrasaki, wọ́n tún ṣe show fún ẹ. Mi ò ní fi ẹ́ lọ́rùn sílẹ̀. Mi ò ní fi ẹ́ ní ọrùn sílẹ̀. Má tún ṣe show fún ẹ. Mi ní fi ẹ́ lẹ̀. Ó ń gbowó allocation, security allocation, ó ń gbà lọ́wọ́ Tinubu. Mi ò ní fi ẹ́ lọ́rùn sílẹ̀. Ìjọ kan nìyẹn máa, ikú kan ló máa pẹ̀dá. Are you kidding me? Ẹ ti ká ẹni tó wá sáyé tí òkú ni. Is there any àwáyé má lọ? Mr. Gbenga Owólabí from Texas mi bí ní America mi bí, ó lò 35 years, ó lọ sí Nàìjíríà. Nàìjíríà ni wọ́n ti jí gbé, wọ́n pa. He was not vocal when he was alive. Kò pariwo bíi tèmi náà, yet wọ́n pa. Tẹ́ni tó ń dákẹ́ bá kú, why tẹ táwọn tó kù ò ní sọ̀rọ̀? Àwọn tó dákẹ́ tí wọ́n sọ̀rọ̀, wọ́n kù náà. Ó máa kọ́nà láti ní Amẹ́ríkà bíbí, ó lọ́lé lọ sìn yá ẹ̀, wọ́n pa òun náà. Tí wọ́n fẹ́ ṣe live show, máa gbé fídíò wọn wá àti fọ́tò wọn. Wọ́n pa òun náà. Ṣáwọn yẹn sọ̀rọ̀? Ó sọ̀rọ̀ nípa pé wọ́n pààyàn ni? Wọ́n ò sọ̀rọ̀ náà. Gbogbo kọ́lá máa lè pariwo, yet wọ́n pa wọ́n. So why táwa tó kù bá wá dákẹ́ nígbà táwọn pé ikú ò ṣe cheat? Ó nature ni, you cannot cheat it. Ó dàbí oorun ni. Mi ò tí sùn látàná sin, ojú mi ti wú báyìí. Tí n bá gbá oorun mú nísìn, máa sùn gidigbe ni. Wọ́n ìgbà tó ti jẹ́ pé ó normal kéèyàn sùn, Ó normal kéèyàn kú. Why táwa ní sọ̀rọ̀? Why? Àwọn Balógun Ọdẹ́rìn lọ, they stood up, wọ́n kọjú ogun Fúlàní, wọ́n ja ìjà Fúlàní. Èmi tí mo ṣọmọdọ̀ nílùú òyìnbó, màá ní ẹ mò ń bẹ̀rù Sunday Igboho tó nílé, tó lọ́nà, tó níṣẹ́, tó ní gbogbo ẹ̀, tó lówó. He came out and spoke and he is still speaking despite pé wọ́n ní kán lọ pa kíníkan kíníkan, ó escape. Sunday Igboho ò sí lọ́wọ́ rẹ̀, ọwọ́ ọlọ́wọ́ ló wà. From Germany to Kútọ́nù, from Kútọ́nù ó jà ń káàkiri, ẹ̀sọ́ da láàrin kiri nínú ayé. Then ta wá níyín? Ta níyín? Dánimọ̀ ọmọ àlè gbogbo yín. Abdulramonu, dánimọ̀ ọmọ àlè ẹ. Abdulramonu, dánimọ̀ ọmọ àlè ẹ. Governor Kwara State, dánimọ̀ ẹ. Dr. Aborode, wọn pa ni. Dánimọ̀ ọmọ àlè ẹ. Abdulramonu, wàá nù nínú ayé ni. Òkè Ọdẹ tó bọ́ sí yẹn, wàá mọ̀ wípé ọmọ kan wà ní tó jẹ́ ọmọ Òkè Ọdẹ. Yorùbá Wuyì ni mo ń jẹ́. Ìwọ ọmọ àlè játijàti, kò síbi lọ́wọ́ ìjà yín ò tó o. Wọ́n wá bá mi l'Amẹ́ríkà, kò sí ní tẹ́ lè ṣe. Owó tó yẹ kẹ́ fi tún lù ṣe, bẹ́ẹ̀ ṣe máa fi máa gbé àwọn èèyàn káàkiri lẹ́ ń wá. Like me, I care? Like me, you think I care? No. Ọ̀rọ̀ mi mo máa ń sọ, it's better to die on your feet like soldier than to die on your knees as coward. Ọmọ Balógun lèmi. Ṣé wá rí gbogbo ẹ̀yin òpònú amùsùà tẹ́ ń ṣe come back home? Ẹ rí nǹkan tí mò ń kọ sábẹ́ comment section, sábẹ́ comment yín, mò ń kọ síbẹ̀ pé I will wait here. Tó bá pa yín àbí tó bá jí yín gbé, ọ̀fẹ́ ni máa broadcast fún àwọn family yín. Mi family yín, mi ní gbowó lọ́wọ́ wọn tí màá fi bá yín announce wípé wọ́n ti pa yín o, wọ́n ti jí yín gbé. Come back home. Ìkan sọ pé ẹ torí owó, because you need money. You don't know I am in America. America ni mo wà mí bí. If I don't work, màá lọ gbowó ìjọba. Tí n bá ṣiṣẹ́, màá lọ ìjọba lẹ́tọ̀ọ́ àti máa feed mi. Tí n bá níṣẹ́, ìjọba máa fún mi ní owó. Ó ráyè ẹ torí owó, come back home torí ayé ń ṣe ìyálàyà yín, ayé ó ń ṣe ìyálàyà yín. Come back home, wá ṣe kí ni? Where is home? What is the definition of home? Home is a place where properties and lives are safe and secured. Are you safe? Are you secured? Ẹ̀yin tẹ́ nǹkan ẹ tí woman bá wá sí Nàìjíríà, ẹ̀wọ̀n ń dúró dé. Okay, that is tí n bá wá sí Nàìjíríà. Ìwọ tó wà ní Nàìjíríà tó ń sọ pé ẹ̀wọ̀n ń dúró dé tí n bá wá sí Nàìjíríà, ìwọ tó yẹ pé wàá kàn máa lọ, ọlọ́pàá máa pick ẹ, wọ́n á ní wọ́n kó ẹ mọ́rọ́gà. You are gone for life. Orí yẹyẹ ní mògùn ta ìṣẹ́ ló pọ̀. Lọ sí prison yard ní Nàìjíríà, kó lọ wọ àwọn aláìṣẹ̀ tí à ń jẹ wọ́n bẹ̀, mí ti di skeleton, mí ti kú síbẹ̀. Wọ́n lè mú wọ on the way, on the road, wọ́n kàn pick ẹ. Èmi ṣiṣẹ́ mọ́jú ni, ó ṣàròjú mi, ojú mi bó ṣe rí, orí bó ṣe rí. Mo ṣiṣẹ́ mọ́jú ni. Mo lè work round the clock 24/7. Màá máa fi ibi iṣẹ́ kan from ibi iṣẹ́ kan tó ibi iṣẹ́ kan, from ibi iṣẹ́ kan tó ibi iṣẹ́ kan. At the end of the week, máa tẹ́wọ́, máa gba, máa gba. Wọn bí aláya ọ̀gá tó ọ̀gá mi, wọn bí pọ̀n rí mọ́ pọ̀npọ̀n ìyá ńlá yà yàlà yà ńlá yà ẹ̀rẹ̀ kí n ṣiṣẹ́ tó kọ́ máa fún mi lówó mi. Àwọn tí mo bá ṣiṣẹ́, ìyá ńlá yá yàlà yà ńlá yà wọn, wọn ò bí wọn re kọ́ máa fún mi ní cheque mi. Tásìkò jọjọ cheque mi bá pé, wọn ò tó bẹ́ẹ̀, ìyá wọn ò tó bẹ́ẹ̀. Àwọn bàbá yín tó ń ṣiṣẹ́ ní ministry, ìjọba jẹ wọ́n lówó oṣù 8 náà. Ẹ̀yin ọmọ àlè játijàti, ẹ̀yin ọmọ ẹranko yìí. Àwọn ìyá yín tó ń ṣiṣẹ́ ní ministry, tó ń ṣiṣẹ́ tíṣà, tó ń ṣiṣẹ́ gbá, tó ń ṣiṣẹ́ àwo, even doctors ní Nàìjíríà, ìjọba jẹ wọ́n lówó náà. Ebi ló máa lù yín pa, ebi máa fọ́ ojú yín. Ẹ̀yin òpònú tẹ̀sán pé ẹ kẹ́ńdà wọ́n ṣe kíní because ẹ ní ọpọlọ. Tẹ́ bá ní ọpọlọ ni ẹ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń gbá bọ́ọ̀lù kọ́nà máa ń wà nínú field. Football team, gbogbo nǹkan ló máa wà on the field. Àwọn kan máa wà lórí bench. Àwọn máa sọ fún ẹ, "Hey, oya oya, kúrò mẹ gbẹgbẹ kíní kan, go this way, come this way." Àwọn yẹn là wá. Come, let us join together. Àwọn jagunjagun, àwọn máa jagun. Jánujánu lèmi.
Jánujánu ó ní èmi, èèyàn kan ò kí ń bá ẹlẹ́nu jìjà ọ̀gànjọ́. Abdulrasaki Abdulramoni, ó ti bá ẹlẹ́nu Yorùbá wuyì, ọmọ òkè ọdẹ jìjà ọ̀gànjọ́. Èèyàn kí ń bá ẹlẹ́nu jìjà ọ̀gànjọ́ o, ṣùgbọ́n ẹlẹ́nu tèmi Abdulramonu, Abdulramonu, governor Kwara State, ó ti bá ẹlẹ́nu tèmi jìjà ọ̀gànjọ́, and I will not keep quiet. I will keep quiet. I will not. Ẹ ti yá wèrè. Come back home. Mọ́rí kan àwọn wèrè, àwọn abóra jẹ̀bi, àwọn tí politician tọ́ tí wọ́n tọwọ́ bọ̀ nídìí. I will want to screenshot the picture. I will put your picture outside. Tí n bá ti ṣe tán. Àwọn tí politician tọwọ́ bọ̀ nídìí. Ìyẹn ti bóra burúkú burúkú. Ìwọ náà máa bọ̀ ń lé kí wọ́n á jìyà bíi tiẹ̀. Ìwọ tó ń fi 20,000 dó lórí table. Tó ń fi 10,000 tọwọ́ bọ̀ yín nídìí. Ẹ̀yin ọmọ, ẹ̀yin játijàti. I am here with free education for my children. Ìyá aláìyá ẹjọ́ ọlọ́mọ ètò lọ sí school gbẹ̀yìn. Kọ́mẹ́lẹ̀ bá lọ sí school, wọ́n gbọ́dọ̀ dúró ẹ ládùúgbò. Ẹ̀yin ọkùnrin náà tó yẹ pé ọpẹ́lọpẹ́ ìyá yìí ni yín. Mo rí gbogbo comment yín. Mo kàn ń kọ sí comment section yín. Pàtí mo wà lẹ́sibísí ibi iṣẹ́ pé ẹ pé òru òru làwa ń gbà yàn, àìṣe ń jí mi bíi ni. Mo kàn ń kọ sí comment section yín ni pé I will be here and I will broadcast for your family for free. Níjọ́ táwọn Boko Haram bá pa ẹ́ tàbí tó bá jí ẹ gbé. I will be here and I will broadcast for your family for free ní mi ní gbowó lọ́wọ́ àwọn family ẹ̀. Ṣé kò sówó Nàìjíríà ni? Somebody say I should not mind them. Am I minding them? Ṣé kò sówó Nàìjíríà? Owó wà Nàìjíríà. No, kò jẹ́ kí Nàìjíríà ẹyọ kan báyìí kó jìyà. Nàìjíríà ẹyọ kan báyìí kò yẹ kó. Ẹ̀hẹ́n, bàbá kan wá béèrè ní comment section. Bàbá ń rojú ẹni ibi fáráyé, ẹ jẹ́ ká ro tó lóore náà. Ní comment section, máa yẹn sọ pé, "I don't know why people are blaming this woman. Wọ́n pa àwọn èèyàn ẹ̀, ó ń sọ̀rọ̀. People are saying come back home." Bàbá tó ń béèrè pé you don't know why they are saying that. Ebi ni o. Ebi. Ebi. Ó ti gba tán kan comment come back home yẹn. Ebi ni. Ebi ti fọ́ ojú yálà ìyá wọn. Many of those men you are seeing writing come back home, come back home, come back home. Ìyàwó wọn, àwọn bàbá aláyé ládùúgbò ló ń dóyàwó wọn. Mo fọlọ́ bá búra. Many of those men you are seeing come back home, they are frustrated. Ẹ lọ wo àwọn mental health Nigeria, wọ́n ní in years to come, bí i 10 years to come, wọ́n ní wèrè máa pọ̀ Nàìjíríà gan. Ẹ lọ wo, wà lórí Google. Àwọn psychologist wọ́n ti predict ẹ̀ bí 3-4 years ago. Wọ́n ní in the next 10 years, which is àti lọ ọdún 4 bẹ́ẹ̀ sìn, wọ́n ní wèrè, àwọn máa ya wèrè gan ní Nàìjíríà. Èmi kọ́ ni mo sọ. I am not a psychologist. I am ọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó. I am not a psychologist. Ọmọ ọ̀dọ̀ ni mí. But wọ́n ti sọ wípé wèrè máa pọ̀ Nàìjíríà. Kí ló máa fa wèrè? Wọ́n ní ebi máa fa wèrè. Àwọn èèyàn máa yí lórí. Many of them you see come back home, orí wọn ti yí. Many of them ló mọ àlè ìyàwó wọn. Ọpẹ́lọpẹ́ ìyá yìí, ìyàwó wọn ló máa lọ dóko níta kí àwọn ọmọ wọn lè bá lọ sí school. Ebi ti fẹ́ fọ́ wọn lójú, wọn ò rí àlàálì jẹ mọ́, àràmù náà ń jẹ. Àràmù ni wọ́n ń jẹ nísìn, wọn ò rí àlàálì jẹ mọ́. So how do you expect them to have sense? They are senseless. And àwọn psychologists wọn kì í sọ̀rọ̀ dànù. Wọ́n ní wèrè máa pọ̀ in time to come. So wèrè ti ń pọ̀ Nàìjíríà, wọ́n ti ń ya wèrè, wọ́n ti ń sínwín, wọ́n ti ń sínwín. And I don't care. Abdulramonu Abdulrasaki, ó ti fa wèrè lọ́yàn. Wo mo ṣe máa mú ẹ sọ́wọ́ ni. Abdulrasaki Abdulramonu, ó ti fa wèrè ní ọyàn. Bí ṣe máa mú ẹ sí ọwọ́ nì lórí ọ̀rọ̀ kí ọdẹ wo, ẹ̀mí ẹ̀ ò ní gbé, ẹ̀mí ẹ̀ kò ní gbé. Ojoojúmọ́ báyìí mo máa ṣe show fún ẹ until the killing stop in Kwara State. And Baba Tinubu, we want Igbomina State. We want Igbomina State. We want to defend ourselves. It is not a crime to defend your land. We, the Yoruba people, the real Yoruba of Kwara State, We want to defend our land. We want to defend our land. Tinubu, we want Ìgbómìnà State. Àwọn Fúlàní ò lè máa pààyàn ní Kwara State. Kí Governor Abdulramonu ẹnu àánú kó wá kó àwọn Miyetti Allah kó máa wá ṣọ́ wa. Fúlàní ń pààyàn, ẹ wá kó Fúlàní wá kó máa wá protect wa. Bàbá Tinubu, it is not accepted. Àfẹ́, àfẹ́, a fẹ́ dá dúró ní àyè wa. Tí a bá tí gba Yorùbá Nation, a fẹ́ dá dúró ní orílẹ̀-èdè wa. Tá a tí ṣe pé Yorùbá Nation ní o, ó ti tẹ̀ wá lọ́wọ́ o. Ọmọ Kwara State, àwa ọmọ Ìgbómìnà, a fẹ́ dá dúró. Kọlọmúdọ́mù yẹ̀gbẹ́, a lè wà ní under ọ̀lẹ ojo Abudulramonu Abdulrasaki. A fẹ́ sí ní under ojo ọ̀lẹ tí kò lè sọ̀rọ̀, tí kò lè ṣe action, tí wọ́n ń pa àwọn èèyàn wa, tí kò lè sọ̀rọ̀. We don't want Abudulramonu, ẹni àánú ni. We don't want him. Abdulramonu, wojú mi dáadáa. Yorùbá Wuyì lórúkọ mi o. Yorùbá Wuyì ni mò ń jẹ́. Wo ojú mi, mi ò ní fi ẹ́ lẹ̀ o. Ikú kan ló máa ń pa ẹ̀dá. Àwáyé ikú kan ò sí, kò sí lánìí tó níwò ẹṣin. Ẹni tó pààyàn á kú, ẹni tó pa máa kú. Tí Jésù ò bá dìde fún ìran Ísírẹ́lì, ẹ ní máa lọ sí Jerusalem lénìí kẹ máa gbàdúrà lórúkọ Jésù. Tí Muhammed bá dìde fáwọn ará Saudi, ẹ ní máa lọ sí Mecca lénìí kẹ máa lọ sọ pé ẹ lọ wo sàárẹ̀ ànábì. Mo máa dìde fún ìran mi. Àwọn balógun ni mí. Ẹ̀yin wèrè tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀yìn bàtà bàbá tiwa tó ń jẹ́ ọmọ tó ń jẹ́ balógun tí wọ́n dìde, tí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ láyé fún láyé tí 1840, àwọn bàbá tiyín tí n bá rí yín ní comment section, come back home. Mo mọ̀ pa àwọn tó pé àwọn bàbá yín, abẹ́ bẹ́ẹ̀dì ni wọ́n sá sí nígbà tí àwọn bàbá tiwa tí wọ́n jẹ́ balógun dìde. Àwọn bàbá tiyín, abẹ́ bẹ́ẹ̀dì ni wọ́n sá sí. Wọ́n fi bẹ̀ǹbẹ̀ tó máa ń kájọ sí nílùú òkè, wọ́n fi ti àwọn bàbá yín wọ abẹ́ bẹ́ẹ̀dì ni. Many of you, ọmú nìyá yín gbé tí bàbá yẹn lẹ́nu pé má ké síta, má sunkún. Ẹ̀yin ọmọ òjò burúkú yìí, ẹ̀yin ọmọ ọ̀lẹ, ẹ̀yin ọmọ òjò jàtìjàtì. Wọn ò, erin ò ní bí ẹ̀lírí, erin kò ní bí ẹ̀lírí láéláyé. Ẹ̀yin ọmọ ẹ̀lírí, ẹ máa jẹ́ ẹ̀lírí. Àwọn ọmọ erin, ọmọ erin jogún ọlá, àwọn máa jọmọ erin ni. Yálà ìyá yín ṣe pẹ́ lè comment nísìn tó yẹ mọ̀ pé bá comment section, àwọn èèyàn máa dáàbò yín. Tó máa parí iṣẹ́, máa comment kẹ́ńbà mo orúkọ yín, àbùdù náà ní ẹgbà tó rí àbùdù, àbùdù aṣíwájú yín torí ẹ ò pé. Báwo lórí ẹ̀yin àbùdù tó kù ṣe máa pé? Ẹ̀yin wèrè somebody tẹ́ àwọn àbùdù tó jábújá síwájú yín, àbùdù Ràmọ́nù pàtórí tiẹ̀ ò pé, sóyẹ̀ lórí tí yín máa pé. Àbùdù tó wà nídìí owó, orí tiẹ̀ ò pé. Sẹ́yìn tẹ́bi wá pa táyé yín ti fẹ́ bàjẹ́, sẹ́yìn lórí yín máa pé. How do you want your comments come back home to flink me? How? Why? Tẹ́mi mọ̀ pé ebi ti fẹ́ ba ayé yín jẹ́, tí yín ti yẹ̀, ayé yín ti ta. Abuduramọ́nù ò ní wò tán o, sísìn fíìmù ni lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ. Wàá wo, wàá ṣe nǹkan ṣáà ni àìṣe nǹkan ẹ lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n máa drag ẹ lójoojúmọ́. Ṣe tó bá fẹ́ ṣe, do your worst. Kò sí ní tó ṣẹlẹ̀ sẹ́dà tí ò tí ì ṣẹlẹ̀ rí. That is just it. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀dá kan láyé yìí tí ò tí ì ṣẹlẹ̀ rí, kò sí. So what? Èmi ọmọ, èmi ò kí ń ṣe àwọn tí bàbá wọn, àwọn tó ń kankan bá kò bá wọn, bàbá wọn sápamọ́ ni pátá. Àwọn balógun ọdẹ́rìn lọ, àwọn balógun Ìbíkúnlé tí wọ́n jáde, tí wọ́n fèsì ogun Fúlàní ẹlẹ́ẹ̀karùn-ún lélẹ́yìí. Ogun ẹlẹ́ẹ̀karùn-ún la wà nínú ẹ̀yìn, ogun Fúlàní ẹlẹ́ẹ̀karùn-ún lélẹ́yìí. Tó bá yẹ pé àwọn balógun ọdẹ́rìn lọ, tó bá yẹ pé àwọn balógun ọdẹ́rìn lọ, Tó bá ṣe wípé nígbà yẹn wọ́n sá sábẹ́ ilé nìkan ní òun, the truth, the truth, orí ìyá ẹ̀ ò dáa. This one has changed the matter to religion. Ìyá tó bí ẹ, orí ẹ̀ ò pè. Jẹun orúkọ ẹ náà. This one have changed the matter to religious matter. The truth, the truth, àrí yìí bí orí ìyá ẹ ò pé. Ìyá tó bí ẹ, ìyá tó bí ẹ tí ó la òbò òṣì kalẹ̀ fún bàbá ẹ̀ òpònú tó kọ̀ láti lo condom, tó fẹ́ bára wọn sùn, orí àwọn méjì ò pé. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí sìn, ó ti di ọ̀rọ̀ religion. Ṣe pé lórí burúkú ni yín, àwọn tí wọ́n bí yín. Sometimes when you tó bá fẹ́ ṣe skibọ̀, sometimes máa try kó máa lo condom, because àwọn bí the truth àrí yìí bí yẹn, irú àwọn tó yẹ kó jẹ́ waste sperm ni wọ́n, waste product tó yẹ kí wọ́n jẹ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí sìn, ọ̀rọ̀ tó mú religion jáde níbẹ̀ dà. But because àríyìí is ìyá tó bí ògbọ́n, àwọn obìnrin tó pé tó máa ti jẹ owó lápò, owó gúrúmì, wọ́n wá lọ sínú igbó, wọ́n lọ dóko Fúlàní. A ní the DNA test nílẹ̀ Yorùbá, torí ọ̀rọ̀ tí mò ń sọ yìí sìn, bí tó ti mú religion matter wá, mi ò mọ̀. We need DNA test nílẹ̀ Yorùbá. Àríyìí bí ara àwọn tí ìyá wọn lọ yọ̀dí yẹ kan agbẹ́dì sókè báyìí ní Fúlàní kọ́ ẹ̀pọ̀n fún. Ó délé, ó gbé fún bàbá, fún bàbá gògó ṣùgbọ́n bàbá náà kò mọ protection, òun náà tún mú ẹ̀pọ̀n burúkú, ó tún dáàbò. Wọn wá bí ọmọ tí ò ní làákàyè. Ibo ni religion ti wáyé nu tá à ń sọ yìí? Useless àríyìí bí. Ẹ yìí tó sọ pé you are, many of them are here, many of them are on the line. Kan ní you are a fool. Òyìnbó tó ń gbọ́ nìyẹn. Abdulrasaki Abdulramoni, his children are schooling abroad, just like my children. They are here. My children can meet the president's children. Wọ́n á fẹ́ra wọn. Abudu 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 aríyìí bí tán bá bí ìyá aláìyá ẹ̀ rè mọ̀rí mọ́ pọ̀pọ̀ bàbá bàbá ẹ̀ tí wọ́n bá bí re, sọ fún ẹ̀hún àáfà ẹ̀, ara àwọn àáfà ńláńlá yẹn, sọ fún wọn pé ẹjọ́ sàlámà lẹ́kùn o, ẹ̀ àáfà ánàkúnmù láì, ẹjọ́ ọmọ yín tó ń kàwé ní ìlú òyìnbó yẹn, ẹjọ́ mo fẹ́ fẹ́. Àáfà ẹ̀ máa ní kán bọ́ńdù ẹ̀ bọ́ta ni. Àáfà ẹ̀ á ní kí wọ́n dìyẹ kán jù ẹ̀ síta ni. Bí ṣe ní mi ṣe mùsùlùmí mọ́ yìí, tí n bá approach any of your àáfà pé yes, my son want to marry your, even which will not happen. Àáfà, sàlámà lẹ́kùn, ọmọ mi lòun fẹ́ fẹ́ ọmọ yín. Wọ́n ní alájà wa Yorùbá wuyi ànàkúnmọ̀ láì, ẹ sáà padà sínú ìsìlámù. Tó máa sọ fún mi nìyẹn. Wọn ní kí wọ́n bọ́ńdù mi bọ́ta, ṣùgbọ́n wọ ọmọ ní kàn sọ ẹ́ síta. And they know my children are here schooling, and wọn ò ní after school, wọn ò ní wáṣẹ́. Wọn á lọ sí, wọn ti wọ́n tó fẹ́ ṣe, wọn á gbé pálí wọn lọ síbẹ̀ ni. And wọ́n máa gbà wọ́n síṣẹ́, wọ́n á gbà wọ́n síṣẹ́. That is it. This one has turned the thing to olórí burúkú nìyí. Ẹ bẹ̀rẹ̀ sí ní flag, ẹ flag tí yín á tẹ̀, ẹ máa flag, ayé yín máa yẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní flag. Owó Facebook lèmi fi ń jẹun. Tọ́wọ́ Facebook rà tí mo wà nínú ẹ̀ yìí, mo tí mo wà nínú ẹ̀, ṣówó Facebook rà? O tí pé mo dún wájú mi ya fọ́tò rì. Ṣówó Facebook rà? Owó Facebook ò rà láéláé. Owó Facebook ò lè rà. Má gbé gẹ̀ẹ́sì, má gbé gẹ̀ẹ́sì, wàá ṣẹ́ ní gẹ̀. Owó Facebook ò lè rà. Abdulramoni Abdulrasaki, I will still come for you. Mi ò ní fi ẹ́ sílẹ̀ o. Gbogbo àwọn online bandits tó ẹ̀ ń kó sórí kí n tó wá ń kọ comment yẹn, I don't care. Kwara North, àwọn Nupe TV, God bless you. Abdulrasaki Abdulramonu, àwọn Nupe, àwọn náà ń pariwo Kwara North. Wọ́n ń pa àwọn Nupe náà nípakúpa. Àwọn Kwara North, kí ló tó ń pa wá ní Kwara? Àbúfẹ́ sọrí burúkú ni Abdulramonu. Àwọn Nupe náà tún sọ̀rọ̀ yìí. Wọ́n pa everybody. Ó wá bu ẹ̀kẹ́ diwọ́. Ó wá ń wò tí á yẹ o. Ah, Nupe TV, if you want to use this video, you want to cut it, cut it yo. I am speaking on your behalf now. Abdulramonu, Kwara North, Kwara South, ah, ní fi ẹ́ lọ́rùn sílẹ̀ o. Ó ń gba owó allocation.
Governor Abdulrasaki Abdulramani, ó ń gbowó allocation, security allocation. Tinubu is paying you in millions. Abdulramanu Abdulrasaki, Tinubu is paying you in millions. Ó ń gbowó allocation. Wọ́n ń pa wọ́n nínú pé wọ́n ń pa wọ́n ní Kwara North, wọ́n ń pa wọ́n ní Kwara South. Ẹ wá dúró òkú tó sùn, ẹ wá dúró òkú tó sùn, ẹ wá dúró òkú tó sùn ní Òkè Ọdẹ ní àná. Gbogbo àwọn vigilante tí wọ́n bọ́ta ni wọ́n pa. Àwọn kọ̀ọ̀kan tí wọn ò kú, wọ́n wà ní hospital, wọ́n ṣe wọ́n yánmọ̀yánmọ́. Ìyàwó baálẹ̀, wọ́n gbé. Woman yẹn ṣẹ̀ṣẹ̀ bí ọmọ òkókó sọ́wọ́ ni, and that ọmọ òkókó tó bí, operation ló fi bí. And you say we should keep quiet because I am in my comfort zone. I am here. Mo rìn mọ́jú ni, o ti rójú mi. Mo rìn tílẹ̀ fi mọ́ ni, ó bójú mi bóyá pọ́n. Mo ò tí ì sùn náà, mi ì tí ì sùn. Tó bá kó mi iṣẹ́ pàtó lọ síbi iṣẹ́ mi, àyè gbà ẹ́, àyè gbà ẹ́ láti lọ síbi iṣẹ́ kan, kó níbi iṣẹ́ kan. And at the end of the week, wọn ò bí àwọn ọ̀gá mi re, wọn ò bí ìyá wọn re. Ìyá tó bí wọn ni mo sọ o, kì í ṣe àwọn gangan o. Ìyá tó bí wọn, tó tún wá bí ìyá láyà wọn, kó má fún mi ní check mi. Mi ò nídìí àti lówó kí n tó lọ sí court. Mi ì nídìí àti lówó kí n tó lọ sí court. Mi ì nídìí ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, lórí tẹlifíṣàn máa polówó fún ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ níbi iṣẹ́ o, lọ́yà wà fún ẹ o. Tó bá bìkan o, lọ́yà wà fún ẹ o. They will tell you here, don't collect, don't say "I beg." Ẹ má gba "I am sorry". Ẹ má gba "I am sorry". Tí wọ́n bá ṣe kíní kan wẹ̀, má gba "I am". Ọ̀gá mi ò fẹ́ fún mi lówó, ń sọ wá ní "I am sorry". Kíní kan ló wá ṣe kíní kan. I am sorry, I am sorry báwo? Mo ò ṣiṣẹ́ fún ẹni. Tèmi ní kan sórí Google, lọ́ọ̀yà tó ń ṣiṣẹ́ fún employment kíní kan, má dẹ̀ rí, and I will contact them. Many of them will say, "Don't pay until we win the case." Tó ti gbọ́ mi dáadáa. I will not pay. Mi ní sanwó fún lọ́ọ̀yà until they win the case. Ìwọ wèrè tó ṣe come back game, tó bá gba ilé tí Nàìjíríà àgbà gbé ni ìjọba ìsanwó oṣù 8 wá, àwọn ìyá yìí máa sọ pé ìjọba, they don't pay us, they don't. Ẹ sunkún ẹ táyà. If my oga don't pay me, I will sue him to court. Court ni court mo bára yanjú ẹ. And again, time tó fi sanwó fún mi yẹn, damages kankan ti wà tó tún máa san, because kò sanwó fún mi nígbà tí mo ní ìdówó mi, kò sanwó fún mi. So ọ̀gá mi náà ò ní fẹ́ jẹ mí lówó. Come back home, come back, come, madam, come back home. Ẹ̀yin ọmọ tó ń dòyà yín nínú ewé ọ̀gẹ̀dẹ̀, èyí tí wọ́n tó ń dó ìyá yín àwọn bàbá yín nínú ewé ọ̀gẹ̀dẹ̀. Nínú ewé ọ̀gẹ̀dẹ̀ náà ti dó àwọn ìyá yín. Gẹ́gẹ́ nǹkan ṣe kí ni ọ̀rọ̀ àwọn èèyàn ti sá kúrò lókè ọ̀dẹ. Àwọn èèyàn ò lè sá, àwọn èèyàn sá kúrò lókè ọ̀dẹ. A ní sá lọ lókè ọ̀dẹ, a ní sá lọ páwọn èèyàn sá lọ lókè ọ̀dẹ yẹn. Àwọn èèyàn ò ní sá kúrò lókè ọ̀dẹ. A ní sá, a máa fi wèrè wèrè la fi ń wo wèrè, a máa fi wèrè wo wèrè ní sá lọ fún yín báwo kẹ wọ́n bá kú àbí. A ní sá lọ fún yín lókè ọ̀dẹ, a máa dìde. Ẹ̀yin ọba, ẹ̀yin ọba wa, ẹ̀yin ọba wa lókè ọ̀dẹ, tí yín àpadà ta nílùú Ìgbómìnà. Ẹ̀yin ọba ìlú Ìgbómìnà, tí yín àpadà yẹ̀. Ọba tí wọ́n bá fún mi ní orúkọ ẹ̀ wípé wà lára alábọ̀dé, ayé ẹ̀ máa bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì ni o. Ògún bọ̀ máa gbé píkṣọ̀ yín bọ́tà, a máa gbé píkṣọ̀ yín lọ sí United Nations, a máa lọ lẹ píkṣọ̀ yín mọ́bẹ̀. Àtẹ̀yìn àtàwọn ọmọ yín àtàwọn ìyàwó yín, ẹ̀ ní wọ ìlú yìí. Ẹ tún káwọn máa wálé o. Ògún gbọ́, mi ní ìyá mọ́. Ìyá mi ló fẹ́ gbé mi wálé níjọ́ pé àkín wá wò ìyá mi. Àwọn ẹ̀ ń sọ mi jẹ́ tí mo fi ṣe ṣó pé if you see my mama Osana, tell am say o, I dey for ame, I no get problem. Ìyá mi ti kú. She is the best tí mo like jù. Ó ti pa yín.
Mo ò ní ìyá, mo ò ní bàbá. Ẹni ká má wà lé àwa náà wà bíbí. Tó má bí ìyá yín re, ìyá tó bí ìyá láyà yín, ẹ̀yẹ máa bọ̀ mí bí. Tí ọlọ́pàá bá gbé èmi àti yín, Abdulramonu, tí n bá rí ẹ ní airport, tí ọlọ́pàá bá kó èmi àti ẹ, kó lọ́mọ àlè ni mí. Tí n bá gbọ́ pé o dé sí airport, tí ọlọ́pàá ò bá kó èmi àti ẹ, Abdulramonu, governor Kwara State, sọpọ̀ màlè ni mí. Tí n bá sun ẹ mú, tí n bá di ẹ mú ni o, màá ẹ́ ta ibi dáńgbáná. O ti rí ìjà dáńgbáná rí? Àwọn tó bá ti mú nǹkan, àwọn oníṣòkò ṣe máa di ẹ mú nìyẹn. Màá di ẹ mú ní airport báyìí, ọlọ́pàá máa wá kó èmi àti ẹ, wá wá ṣàlàyé n tó fa genocide nílùú mi lókè ọ̀dẹ̀. Tó bá bí ẹrẹ, Abdulrahman Abdulrasaki, máa bọ̀ ní JFK. Mo challenge ẹ, Abudu, governor Kwara State, Abdulrahman Abdulrasaki, tó bá bí ẹrẹ, máa bọ̀ ní JFK. Tí n bá sun ẹ mú, tí ọlọ́pàá bá kó èmi àti ẹ, tí wọ́n bá mú èmi àti ẹ kó jọ tiwa mọ́ sẹ́ẹ̀dì kan náà, kí lu ẹbí kó kú mọ́ mi lọ́wọ́, kí n fa iṣan ọrùn ẹbí bí kó já mọ́ mi lọ́wọ́, sọpọ́ máa lè ní mí. Tó bá bí yàrá ìyá ẹ̀rẹ̀, Abdulrahman Abdulrasaki, má bọ̀ ní JFK. Tó bá bí ẹ̀rẹ̀, tí n bá ti sun ẹ mú, kí ọlọ́pàá kó èmi àti ẹ, kó lọ́ máa lè ní mí. N tó fa genocide, ẹ máa ṣàlàyé fún wa. Ṣé gbàtà fẹ́ wálé, ká má délé báyọ̀ ni? Ó kì táwọn ará òkèdè bá sá lọ nísìn, kí tí bá ti bá fẹ́ dé, kí n lọ dé sí Ìlọrin. Ọlọ́run ò ní gba èrò ọkàn yín, ẹ̀yin olórí burúkú yìí. Ọlọ́run ò ní gba èrò ọkàn yín. Àwọn ọba ọdẹ, wọ́n ti sá lọ sí Ìlọrin o. Àwọn olórí ibú ọba, àwọn ọba gómìnà, àwọn ẹni òfò, wọ́n ti di ẹrù wọn, wọ́n sá lọ sí Ìlọrin. Ìlọrin tẹwàá yín, wọ́n máa ṣe kábíyèsí fún yín bẹ̀. Ẹ fẹ́ kú, ìlè wá dágun, ìlè wá dágun. Ẹ fẹ́ kú. Ọba lọba jẹ́bà, ọba ni ọba jẹ́bà. He is now 104 years of age. Ọba jẹ́bà ó sì wà láyé. Over 20 something years làwọn gómìnà Kwara State ti sọ salary fún ọba jẹ́bà because ó ń defend jẹ́bà. Bàbá is over 100 years of age. Ọba jẹ́bà sì wà ń bẹ̀, wọn ò fún ní salary for decades because olóhùn ń jà fún ilẹ̀ Yorùbá, òun ò lè gbé ìlú jẹ́bà fún Fúlàní. Bàbá is there. Kọ́lọ́n tó bá wà lọ́rẹ̀ ẹ̀mí wọn, gbogbo àtọ́ bá máa lọ, kọ́lọ́n máa kí nǹkan wọn tó ń dùn mọ́ wọn kó síwájú wọn lọ. Bàbá is still there, ó dúró lórí ẹsẹ̀. Tá bá máa kọ̀wé ìtàn, a máa kọ̀wé ìtàn ọba jẹ́bà, olóríire ọba, ọba àdùnnú tó dúró pé ilẹ̀ jẹ́bà ò ní dilẹ̀ Fúlàní. Àwọn akọ ìtàn yẹn, ọba Ìgbómìnà, ọba kínní kan, ó ti sá lọ sí Ìlọrin gbà tí wọ́n fẹ́ pátá ń pa àwọn èèyàn ẹ̀. A máa kọ̀tàn tí yín náà bẹ́ẹ̀ ń ṣi èrè ní ẹ̀ bá ní kọ̀tàn yín ni. A máa kọ̀tàn yín, ẹ̀yin ọba gómìnà tẹ́ sá lọ yẹn, a máa kọ̀tàn yín. Bòbí tẹ́ Ìlọrin tẹ́ sá lọ padà yẹn, Ògún gbọ́wọ́ máa búdà lẹ́ máa padà bọ́ sí. Àwọn màbúdà wà ńlọrin tí wọ́n lóde yín o, wọ́n á fa ẹ̀pọ̀n yín, ẹ̀pọ̀n yín, wọ́n máa fa ẹ̀pọ̀n yín. Àwọn màbúdà wọ́n ń dúró dè yín lọrin, ibẹ̀ láyé yín máa bàjẹ́ sí. Kí ló dé? Kí ló dé? Wọ́n láàlẹ́ ìbá ni wọ́n ń pè lọ́ba yín wèrè. Wọ́n kọ́kọ́ gba ìṣẹ̀ṣe, wọ́n kọ́kọ́ gba tẹlifíṣẹ́ agbára lọ́wọ́ yín, wọ́n gbé láwà nílé yín lórí. Màbúdà ń dúró dè yín, wọ́n á dó yín níwájú, wọ́n á dó yín, wọ́n kúkú ń ṣe tọkùnrin náà, wọ́n á dó gbogbo fùrọ̀ yín. Èèyàn bá gómìnà, gbogbo ìdí yín á láta, wọ́n á bà tí yín jẹ́, ọkọ̀ burúkú ló máa fi dó fùrọ̀ yín. Ẹ̀yin wèrè, ẹ̀yin ọba, ẹ̀ sákò lé ọba, sákò lórí ìtẹ́ ọba, ọba, ọba gómìnà sákò lórí ìtẹ́. Táwọn bàbá yín bá sá lọ nígbà yẹn, àwọn balógun balógun, àwọn tó ti jọba jọba tó bá sá lọ nígbà yẹn, ẹ gbọ́, tó bá sá lọ, ṣẹ́yìn máa jọba lẹ́nìí? Ẹ̀yin amùsùà yìí, ṣẹ́yìn máa jọba lẹ́nìí táwọn bàbá yín tí wọ́n wà lórí àpèrè yẹn bá sá lọ? Ẹnìkan ní kí n parí Ọ̀nà Kakanfò. Ṣáàrẹ̀ Ọ̀nà Kakanfò wọn sí lórí íńtánẹ́ẹ̀tì? Ṣáàrẹ̀ ààrẹ, ẹni kí n parí Ọ̀nà Kakanfò. Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò wọn sí lórí íńtánẹ́ẹ̀tì? Ṣé wọn gbọ́ pé wọ́n pa wọ́n ní òkè ọ̀dẹ? Wọ́n gbọ́ pé wọ́n pa wọ́n ní baba ńlá? Ààrẹ Ọ̀nà Kakanfò lóde tó máa ṣígun fún wọn ni. Ààrẹ Ọ̀nà Kakanfò ó sì rẹ tó ń retí wọn ní Aláàfin ò ṣígun fáwọn nígbà yẹn. Aláàfin Lámídì ìyẹn dẹ̀ ti kú nísìn. Wọn láwọn governor ti ṣígun. Governor èwo ló máa ṣígun? Ṣábùdù Ramọ́nù ló máa ṣígun? Fúlàní puppet ló máa ṣígun? Abdulramọ́nù, Abdulramọ́nù lè ṣígun? Ogun kí ni Abdulramọ́nù máa ṣí? Ogun kí ni Abdulramọ́nù máa ṣí?
So why tó máa pààrọ̀ Ọ̀nà Kakanfò? Kí ni mo fẹ́ pààrọ̀ Ọ̀nà Kakanfò fún? Kí ni mo fẹ́ pe Ààrẹ Ọ̀nà Kakanfò fún? Kí ni mo fẹ́ pe Ààrẹ Ọ̀nà Kakanfò? Kí ni mo ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ń sìn? Wọn ò rí, wọn ò gbọ́, wọn ò gbọ́ àbí? Kí ni mo fẹ́ pe Ààrẹ Ọ̀nà Kakanfò fún? Ẹ̀yin ọmọ onílùú ní kẹ́ ẹ dìde. Kò sí iná kankan níbì kankan tó máa wọ̀ tó bá ṣe ẹbọ. Kò dẹ̀ sí àlùjọ́nà kankan tó máa wọ̀ tó bá ṣe ẹbọ láti defend ara ẹ̀. Kò síbì kankan tó máa wọ̀. Tó bá ní nǹkan táwọn bàbá ẹ̀ gbé pamọ́ sínú ilé, lọ gbé jáde. Defend yourself. Defend ara ẹ̀. Ọlọ́run ọba, defend ara ẹ̀. Wọ́n ń jagun ní Israel. Israel ò gbé Bible jáde. Kí ni mo fẹ́ sọ? Abudu Yunusi, Abudu, Abudu, how can see Abudu Yunusi? Ó ní aláyé, stop ranting. So what else do I expect from ẹni tí orúkọ ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú Abudu? Abudu means ọmọ ẹrú. So Abudu Yunus, so what else do I expect from you? You are Abudu. Àwa táwa lórí péjì yìí, àwa ọmọ aládé. This page is Yorùbá Wuyì, ọmọ aládé wuyì. Ìran àwọn ọmọ aládé la wà lórí péjì yìí. But ẹ̀yin ọmọ ẹrú náà, you are invited, you are welcome. Abudu Yunus, Abudu. So how can I change the spelling of Malam? How? Báwo mo fẹ́ change the spelling Malam? Spell Malam from the front to the back, it is Malam. Then go to the back, spell Malam from the back to the front, it's still Malam. There's no way you can do Abudu. Abudu will be Abudu. That is why Abudu Rasaki, Abudu Ramoni cannot do anything because it is Abudu. So what do you want me to say? Abudu, sorry, pẹ̀lẹ́. Ẹjọ́ mi kọ́ wípé bàbá ẹ̀ ya wèrè. Kò ní ọpọlọ láti mọ̀ wípé kò jẹ́ kóun sọ ẹ́ ní Abudu. It's not my fault. Bàbá ẹ̀ lówó wo tó sọ ẹ́ lábùdù. Kò kí ń ṣe ẹjọ́ mi, ẹbí mi kọ́. Má kanra mọ́ mi. Talk to your father. Ní kó sọ ẹ́ ní orúkọ gidi bí Abíọ́lá, Àmọ̀kẹ́, bí kò sọ ẹ́ ní bí Àjàgbé, Àkànní, Adéwọlé, Oyèyímíká, Ìfẹ́wùyí. Ní kí bàbá ẹ̀ kó change orúkọ ẹ̀. Kò kí ń ṣẹjọ́ mi yẹn, bí mi kọ́ náà pé bàbá ẹ̀ sọ ẹ́ lábùdù. Bàbá ẹ̀ ló ya wèrè torí ẹ̀ pé tó sọ ó bímọ sọ lọ́mọ ẹrú. Why? So I never expect anything positive from you. You are Abudu. Even Abudu Ramonu, Abudu Rasaki cannot do anything than Abudu. Wọ́n ṣe ń pa àwọn èèyàn tábùdù ò lè sọ̀rọ̀. Bunch of the same feather. A birds of the same feather, you flock together. Come on, Abudu. Àwọn ọmọ aládé ń sọ̀rọ̀, Abudu wá sọ̀rọ̀. Imagine Abudu. Imagine Abudu. Abudu is Abudu. Spell Malam from the front. Kọ́kalẹ̀ Malam ni. Spell it from the back. It will still will be Malam again. Malam cannot change. Malam will be Malam. Spelling from the front to the back, from the back to the front. Abudu. Abudu, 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 Abudu Ramonu, Abudu Rasaki, Governor Kwara State. Mi ní fi ẹ́ lọ́rùn sílẹ̀. Ẹni tó gbòkú àparò, ó gbé tápọn ni. Kwara North is bleeding. Genocide ló ń commit. Abdulramonu, Abudu Rasaki, Abudu Ramonu. Ó ti nù. You are committing genocide in Kwara. Kwara North is bleeding. Kwara South, Kwara West. Igbomina is bleeding generally. Tinubu, ẹ bá wa kọ sí comment section. Tinubu, we don't want to be under the Ìlọrin people again. Ìlọrin kíkiní báyìí ni wọ́n nínú Kwara. Ìlú Òkè Ọdẹ nìkan jù Ìlọrin lọ. Òkè Ọdẹ nìkan ó ju Ìlọrin lọ. But they took the capital to Ìlọrin. A fẹ́ Ìgbómìnà State. Ìgbómìnà State. A fẹ́ Ìgbómìnà State. A fẹ́ Ìgbómìnà State. Imagine Abudu tó sọ̀rọ̀ yẹn sì is from Ìlọrin. Àwọn bàbá wọn, they are jobless. Kò rí àgbàlagbà tó ti ní ewu lórí kó wá káwọ́ sẹ́yìn. Ẹ ǹlẹ́ ń bẹ̀rù o. A gbọ́ wípé wọ́n ní pé ẹ̀ ń bọ Ọ̀ṣun, ẹ̀ ń bọ Ọ̀ṣun ní àyín. Àwọn bàbá Àbùdù ni o. Àbùdù, you see the kind of father you have? We are the Igbómìnà people. A ní àfà, A ní pastors, a ní àwọn oníṣẹ̀ṣe. Kò sí àáfàá kankan ní ìlú Ìgbómìnà. I repeat myself, no àáfàá from Ìgbómìnà side of Kwara State tó máa wá káwọ́ sẹ́yìn. Ẹ ǹlẹ́ o, wọ́n ní Ọ̀ṣun lẹ́ ń bọ́ ń bí, a sì lè gbà kẹwàá bọ Ọ̀ṣun nílùú wa. A kì í ṣe ìkọ̀kọ̀ náà pẹ̀lú yín. Ẹ kó rí burúkú, ẹ kó ṣì dànù. You will never see a young Ìgbómìnà tó jẹ́ mùsùlùmí kó wá tan ring light. Ẹ á gbé ọ lọ kóòtù ni, á gbé ọ lọ kóòtù, á lọ tì ọmọlé ni òkè kúrẹ́ lọ́ lọ. Ọwọ́ ń bọ Ọ̀ṣun nílùú wa, ọwọ́ ń bọ Ọya nílùú wa, because you guys are jobless. Orí ibú àwọn bàbá yín ló kàn yín. We need Ìgbómìnà state. We need Ìgbómìnà. We need Ìgbómìnà state. You will never see àfáà Ìgbómìnà kó máa sọ pé ẹ̀ ń bọ Ọ̀ṣun níbì kan. Kí ló kan àfáà Ìgbómìnà? Á lọ mọ́ṣáláṣí, á lọ kírun. Pásítọ̀ á lọ church, á lọ sí Ọlọ́run ẹ̀bẹ̀. Then àwọn ṣẹ̀ṣẹ̀ ṣe wọn peacefully. We are peaceful people. Àkọ́ kì í ṣe oníjàgídíjàgan. All the religions are all welcome ní Ìgbómìnà state. If you are from Ìgbómìnà, all the religion, you are welcome. Musibawu, ẹ ti rórúkọ ẹ. Musibawu, you are useless. Musibawu, it's not my fault. Musibawu, wípé orí bàbá ẹ ò pé tó sì sọ ní Musibawu. Musibawu níbi tí Adérìnsọ́lá, Oyèṣọlá, Ọpẹ́mipọ̀, Ọpẹ́yẹmí, máa wà àwọn orúkọ yẹn bó ṣe ń flọ̀, máa wà àwọn orúkọ yẹn, Ọbaṣọlá, Olúwa dúró tì mí, Rótìmí, Ayọ̀kúnmi. Bàbá ẹ̀, because bàbá ẹ̀ wà dumb, orí bàbá ẹ̀ ò pé, ó gbé okó òṣì, okó tó yẹ kó lo condom, ó sọ ọmọ ní Musibawu. Musibawu, Musiba ṣe máa wá wù? Ṣé wọ́n fi fertilizer sí Musiba ló ṣe wù ní Musibawu? Are you normal? But bàbá tiẹ̀ ò tiẹ̀ normal. Musiba, Musibawu, èèyàn sọmọ ní Musibawu. Àwọn bàbá wọn nìyẹn. Ẹ pẹ̀lẹ́, ọkà wọn ò lè dúró dáadáa mọ́. Tinubu, we want Ìgbómìnà state. Ìgbómìnà state. Tinubu, we want Ìgbómìnà state. Musibawu, ó ti ó dùn pọ̀ rí mọ́ pọ́pẹ́. Bàbá ẹ̀ òkè wọn pátá. Bàbá ẹ̀ mo máa ń fi ẹ̀pọ̀n ọkọ̀ káàkiri nínú ṣòkòtò báyìí, gbalagbolo gbalagbolo gbalagbolo. Bàbá Musibawu kò kí wọn pátá, wọ́n máa fi okó káàkiri nínú ẹ̀pọ̀n báyìí, gbalagbolo gbalagbolo gbala. Ó kàn rí ìyá, ó kàn rí ọmọ kan ní òkì ṣe pé ìyá àwọn ìyá wọn 7 years náà máa ń lọ sílé ọkọ. Ó kàn rí ìyá, ó kàn rí wèrè kan tó kàn ṣe pẹ̀kẹ̀lẹ̀ bẹ́ẹ̀ pẹ̀kẹ̀lẹ̀ bẹ́ẹ̀, ó kàn mú mábẹ́ káńtà ní chukwu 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 chukwu. Ìyá Musibawu tó yẹ pé àwọn Fúlàní ti jábàálẹ̀ ẹ̀ tẹ́lẹ̀, ó sakala máa ń jẹ ẹ̀. Ìyá wá dé o, ó bá gbóyún dé, oyún ti yá o. Ṣùgbọ́n torí bàbá náà ò pé, ó bá bímọ, bá sọ ní Musibawu. Ẹ wo orúkọ Musibawu, Musiba, Musibawu, orúkọ bíi Kájọlà, ìfẹ́ ló dùn, ìrẹ́pọ̀ dùn, Ayọ̀mídé, Tinú Tinú Olúwa, àwọn orúkọ gidi. Ó sọ wọn ní Musiba, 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 Musibawu, Musiba. Ọlọ́mọdé arógun Musiba, olórí ibú. Àwọn bàbá yín wà tó ti káwọ́ sẹ́yìn káàkiri. Ẹ má dára yín láàmú, ẹ̀kọ́ pé ní Musibawu, Musibawu. Ó dùn, ó dùn, ó ti fẹ́ comment pa. Musibawu, ó dùn, ó dùn. Ẹ. Ọ̀dẹ̀ ni wá Èbúté Castle. You are making it a joke and the tribal issue because you are not on ground. Ta ló ń wọ Èbúté Castle? Èmi ò ń ṣe Rámọ́tà o, Rámọ́tà mi kò lọ sponsor. Èbúté Castle sponsor Rámọ́tà kan yẹn ni. Because I am not on ground. Wá fà mí wálé náà. Ìwọ tó wà long ground, tó bá jí ẹgbẹ́, tó má dẹ̀ pa ẹ́, màá ṣe free advert for free broadcast fáwọn family ẹ̀. Olóhùn Èbúté Castle. Rámọ́tà tó manage sórí Rámọ́tà manage ni. Màmá wa sórí péjì mi ò kó má wàá kábùkù o. Èbúté Castle. Èbúté Castle, ṣọ́ ara ẹ, kó wá delete comment, kó kó rẹ kó lórí péjì. Rámọ́tà tó manage, àǹtí Rámọ́tà sórí manage ni. We want Ìgbómìnà state. À kì í ṣe kankan náà.
We want Ìgbómìnà State. Ìgbómìnà State, a kì í ṣe kankan náà pẹ̀lú yín, Èbúté Castle or whatever you call yourself. Ìwọ tó láti Rámọ́tà manage. Rámọ́tà ló ń ṣe bóyá ń ṣe yẹn, orí manage ní orí manage náà. Èbúté Castle manage, ó manage actress. Àwọn fẹsẹ̀ rìn káàkiri, ó tẹ̀lé ra mọ́tò kékeré kan, bóyá mọ́tò $1,000 kọ̀ọ̀kan tẹ̀ gbé sí Rámọ́tà nídìí, ó ò lè ṣe yẹn. Wèrè la fi ń wo wèrè. Ẹ̀hẹ́, jẹ́ ń dẹ́ lóun Musibau, ó ní mi ì níṣẹ́, mi ì níṣẹ́ o. Bó ṣe wò mí, mi ì níṣẹ́ o, mi ní àìṣẹ́ kẹ̀. But níbi bíi tí n bá níṣẹ́, má lọ apply fún EBT. Musibawu, Musibawu, má lọ apply fún EBT. Mo kàn tó ń pè ní EBT, káàdì ni mo lè fi wọ store kí n fi lọ ra oúnjẹ, ìjọba ló máa sanwó ẹ̀. Tí mo bá níṣẹ́, máa lọ apply fún shelter. Ó máa wọn hotel tó máa ń kọ́ ní Nàìjíríà yẹn, hotel ńláńláńláńlá yẹn, ìjọba tó wà ní bíbí máa ń ra àwọn hotel yẹn pa, wọ́n wá sọ di shelter. So tí mo bá níṣẹ́, máa lọ apply fún shelter, wọ́n máa fún mi, ìjọba ló máa sanwó ilé yẹn, àwọn náà máa sanwó gas tí màá máa fi dáná, omi ìwẹ̀ mi, àwọn náà máa sanwó ẹ̀, electricity tí mò ń lò, àwọn náà máa sanwó ẹ̀. Tó bá di weekend, wọ́n máa fún mi ní card tí máa fi lọ sí laundry, tó pé mo ò níṣẹ́. Musibawu ntọ́ ìṣọ́kì. Tí bá tún jáde lọ, ìjọba ìlú máa fún mi ní metro card. Ṣé wọn pé mi ì níṣẹ́, wọ́n á fún mi ní metro card tí mo lè fi máa wọ train, tí mo lè fi máa wọ bus láì sanwó, tó pé mo ò níṣẹ́. Musibawu, ìṣọ́kì, ìṣọ́kì, tó pé mo ò níṣẹ́ ni. Mo fẹ́ lọ sí hospital, máa lọ sí hospital, Medicaid wà fún mi, tó pé mo ò níṣẹ́. Musibawu, alpha Musibawu, ìṣọ́kì, tó pé mo ò níṣẹ́ ni. Wọ́n máa fún mi ní data, tó pé mo ò níṣẹ́, 24 hours, 24/7, 365 days a year, tó pé mo ò níṣẹ́ ni o. Musibawu, Musibawu, torí ẹ̀ ni. Tó bá dẹ̀ gbá mi létí, wọ́n máa fún mi ní lọ́ọ̀yà lọ́fẹ̀ẹ́, torí pé mo ò níṣẹ́. Musibawu, you fit enjoy that kind thing? No. Wọn ò bí ìyá ẹ̀ rè. Ìyá ẹ̀ tó ń ṣiṣẹ́ gan sọ́sọ́ salary fún. Ìyá ẹ̀ tó ń ṣiṣẹ́ sọ fún ní salary. Nupe, ó rà pé Nupe fẹ́ join mi dẹ̀ wọ́n yé mi wọ́n yé ń ṣe kínní yẹn. Ok, Nupe TV. Mi wọ́n yé ń ṣe o. Nupe, tó bá ráyè wọlé mi wọ́n ṣe o. Tó pé mo ṣẹ́, Musibawu, ó ti gbọ́. Tó pé mo ò níṣẹ́ ni o, mi ì níṣẹ́. Ó ti ní mi ì níṣẹ́, fine, mi ò níṣẹ́. But tó pé mi ò níṣẹ́, ìjọba will do all those things for me, tó pé mi ò níṣẹ́ ni. And àwọn ọmọ mi máa lọ sí school, ìjọba máa fún wọn ní, wọ́n máa lọ sí school lọ́fẹ̀ẹ́, wọ́n máa fún wọn ní gbogbo tó máa ní láti lò ní school.